Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Ǹjẹ́ a kú dédé àsìkò yìí níbi yòówù tí a ti ń láǹfààní láti máa gbọ́ wa lórí ìkànnì Koiki Media, bringing the world closer, níbi tí a ti ń mú ìròyìn wá lálàjà balẹ̀ bí nǹkan bá ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé náà wà ń tó. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Ìròyìn fún tàsìkò yìí leléyìí. Orúkọ oníròyìn yín, Adesco ọmọ Adélékè náà ni. Ẹ gbọ́ kókó tó wà níbẹ̀ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ìdí táwọn èèkàn Afẹ́nifẹ́re fi ṣàbẹ̀wò sí Fárótìmí lọ́gbà ẹ̀wọ̀n lẹ́kìtì. Wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn mẹkáníìkì tí wọ́n fẹ́ẹ́ dìtẹ̀ mọ́ Mákindé lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Iná sọ ní ṣọ́ọ̀ṣì Òkè Agbára nílùú Ìbàdàn lásìkò ìsìn kàró kan, ọ̀pọ̀ dúkìá ló jóná. Ilé-ẹjọ́ gba bẹ́ẹ̀lì Yahaya Bello pẹ̀lú 500 million pẹ̀lú onídùúró méjì. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àwọn èèkàn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí Alàgbà Ayọ̀ Adébánjọ ń darí ti ṣàbẹ̀wò sí Délé Fárótìmí, agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ tí wọ́n fi sí àtìmọ́lé nítorí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ilé-ẹjọ́ kan nílùú Ìbàdàn ti fi ọkùnrin 12 tí ó ń tún mọ́tò ṣe sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tí wọ́n fẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìdìtẹ̀gbàjọba mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Lálẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 yìí ni iná kan ṣẹ́yọ lójijì nínú ilé ìjọsìn CAC nílùú Ìbàdàn lásìkò tí àwọn ènìyàn ń ṣe ìsìn orin ọdún Kérésìmesì lọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá sì jóná pátápátá. Ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá ti gba bẹ́ẹ̀lì gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ Yahaya Bello pẹ̀lú 500 mílíọ̀nù náírà. Adájọ́ Emeka White tó gbọ́ ẹjọ́ náà lọ́jọ́ Ẹtì sọ pé afurasí ọ̀hún gbọ́dọ̀ pèsè onídùúró méjì. Ǹjẹ́ títí di ìgbà tí a ó tún máa fún yín ní ìròyìn míì, orúkọ mi kò yí padà, Adesco Adeleke náà ni. Pẹ̀lú bí ọdún ṣe ń parí lọ yìí tí oṣù yìí náà sì ń parí lọ, ẹ̀mí èmi àti yín kò ní bá ọdún yìí lọ, bákan náà kò ní bóṣù yìí lọ. Ọdún ayọ̀ láwùjọ ṣe, ó dàbọ̀.